Sí nílùú Ìjẹ̀bú-Òde. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Ẹni gànú sí ṣóhun ló máa rọ́pẹ́ dá o, ṣóhun ló máa rọ́pẹ́ dá. Wọ́n gànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá. Kí wọ́n náà rọ́pẹ́ dá. Kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n gànú sí kí wọ́n náà rọ́pẹ́ dá. Wọ́n gànú sí àní nílùú jẹ́ ṣọ́mọ̀. Àlùjọ inú ẹ̀ ó pọ̀. Ó sáwọn tí mò ń sọ. Ìwọ náà ó sáwọn tí mò ń sọ. Ṣé wọn náà bá mi ní jẹ́ òkè?
Gbogbo tí jẹ́ dùnú ẹnì kọ̀ọ̀kan yín pẹ̀lú ògo tọ́lọ́n kò ní dẹkún. Ẹ má bá mi sí à prógámù yìí. Ẹ̀yin tí TikTok, ẹ má bá mi double tap torí tọ́lá ìtàdébà Mahama. Ẹ bá mi sí àrẹ lógúnlógún, ẹ bá mi sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kí life yóò go viral. Gbogbo àwọn àfa pátá kàfátàn wàlá afúwé ń da Rasulullahi makibul. Orí bíbẹ́ ńkọ́lọ́gùn orí fífọ́. Ìrìn àjò etí ń lọ nígboro, ganusi, gàyàsí, gàdísí, gètèsí. Kò sẹ́ni tí ó gbọ́ slang yẹn tá à ní rí pé slang yẹn ní weight. Àmọ́ ẹjọ́, ẹ dákun, orí bíbọ́ kọ́ lóògùn orí fífọ́. No, wàláì. Ẹ kì mọ sọ bí láìfù mi kíní kejì, mo ló lé nílò àlejò díẹ̀ rù. Bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Alhaji K1 The Ultimate, mo sọ fáwọn kan, mo ní inú ìbànújẹ́ ló wà. Àwọn kan ní òsì inú ìbànújẹ́. Mo ní à ó mọ pàtàkì tí jẹ̀yà ni. Kí K1 The Ultimate kọ́ lọ sí prógámù Alhaji wa Suleiman Farouk Mufti Diyari níjọ́ tí ìyá wọn kú, ìyẹn ò sọ pé kò sí inú ìbànújẹ́. No, ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ tó kálukú ń gbà bí gbọ́ tí mo rọ gbogbo àwọn àfa pátá, tèmi náà wà nínú yín. Ẹjọ́, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ̀pẹ́ yìí ti pọ̀ jù. Ẹjọ́, mo rọ̀ yín, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ ká wo tí Al-Qur'ani kọ́ wa pé ìsìbìrú wàsọ́bìrú wàrọ́bìtú wàtàkùláà. Èyí tó pọ̀ jù táwọn àfa akẹ́dálẹ̀ náà pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àfa mi, àtòdé tí wọ́n ti pè é, àtẹ̀dé tí wọ́n ti pè é, wọ́n sá ganu ni. Alájà àdéhùn màsà èdè tẹ́ pé wọ́n da ganu ganu. Sàmà efu lẹ́fàrọ́mẹ́ǹtì tẹ́nì kọ̀ọ̀kan gẹ́gbẹ́ ọ̀tọ̀ ní ká sọ pé àfa lọ sóde lọ sàyè sí àfa ẹgbẹ́. Tá àfa bá ń sóde, tẹ́ǹtì lè jẹ́ mẹ́wàá tó pé kìkì àfa ni ọ wà mẹ́. Kò sẹ́ni kankan tó máa gbọ́ slang yẹn tí ó pè slang tí Alhaji Abdul Wasi, olórí àwọn ọmọ ọba akílẹ̀ ti Jẹ̀bú, ipe slang yẹn da, but ọ̀rọ̀ yìí ìpele mẹ́ta ni. Ẹni tó record sọ yẹn gẹ́gẹ́, tẹ́ ẹ bá lọ wo péjì ẹni yẹn, ẹni yẹn gẹ́ ti ó ti remove péjì ẹ̀ now, tóró gàmà kó tó ń release yẹn ọ̀dà. K1 The Ultimate kọ̀ọ̀kan lè mí ní ẹ̀ ṣẹ́mu ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ míì, àwọn olórin ni o, àwọn ọmọ gáràjì ni o, àwọn lè kàkó bí àṣà ọ̀bí èdè bí àwàdà.
kàkún bí àwàdà, kò lè mẹ́ni ẹ̀ bẹ́ẹ̀, wàláì wàláì. Bọ́sẹ̀mọ̀ ọ̀rọ̀ yẹn ó ti di suwata yẹ́nyẹ́. Mo ṣe láìpù kan, mo lè tó dùn mí jù ní apology tí Mufti Diyari tí wọ́n ní kẹwàá kú ó ṣe tí kẹwàá ó ṣe. Tá a bá tún wá wò náà, ìrìn àjò ebi ṣe ń lọ lọ́nláì, ó ti mú ìdọ̀tí àtàbùkù dání. Ọ̀rọ̀ mi ò pọ̀. Gbogbo ẹ̀yin tí TikTok, ẹ jẹ́ máa bá mi double tap, ẹ máa bá mi share program yìí. Ẹ̀yin tí Facebook, ẹ̀yin olórí, ẹ jẹ́ bá mi share rẹ̀. Mo rọ gbogbo àwọn àfọ àpáta, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká play peace and wisdom ta ní bẹ́ẹ̀nu Islam. Wal afuwi inda Rasulillah makibul. Ẹni tó rìlíìsì sọ yẹn, á rí i pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ohun bí ìgbà pé yẹn ń sọ̀rọ̀ nù lé láàrin ara èèyàn ńlọrọ̀ yẹn ni tó rìlíìsì ẹ̀ láláì dá. Ó ní òní mánà, kò ní mẹ́mórì. Ẹ̀yẹ́ lè rìkọ́dù fídíò bẹ́ẹ̀ bá rí àwọn síláàgì kẹ́bẹ̀ tí yẹn ròyìn pé ó lè fẹ́ dá controversy sílẹ̀, èèyàn yọ kú o. Ajá wá sí K1 The Ultimate kọjá bẹ́ẹ̀ lọ́n pé kọ́lọ́wọ́ yọ ọ̀rọ̀ àfàkónú ayé mu. Ṣé Daoud, God bless you. Àbáwọ̀ rìwárò àbúrò ní sẹ́yìn. K1 The Ultimate ọjẹ́ bẹ́ẹ̀ lọ́n pé kọ́lọ́wọ́ yọ ọ̀rọ̀ àfàkónú ayé mu. Alukurani lòun náà ń jẹ náà. Ẹnìkan ní sẹ́tọ́rí pé K1 jẹ́ Wàsíù, tẹ́mi náà jẹ́ Wàsíù. Ẹjọ́ mo rọ gbogbo àwọn àfa pátá Church of Nigeria káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ ká ṣe sùúrù. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bọ́lá ń bá bóyè nírú Wàsíù Àyìndé nínú ìlú kan, èèyàn gbọ́dọ̀ bẹ́ lọ́n kókú. Tọ́lọ̀ ń bá fún yẹn nírú Wàsíù Àyìndé lágboolé kan, èèyàn gbọ́dọ̀ bẹ́ lọ́n kó dolòsì. Tọ́lọ̀ ń bá fún yẹn nírú Wàsíù Àyìndé nínú ìlú kan, ẹ jẹ́ sòtọ́rọ̀, bírú Wàsíù Àyìndé bá lọ jẹ́ kọ́sítọ́mà kankan nú èmi pẹ̀lú yín, àjẹbẹ́ ló ń kọ́ parẹ́. Wàláì tàláì. Inú mi dùn pé àmì wípé ìrìn àjò tèmi, wọ́n bá jẹ́ kí mùsùlùmí ló ṣe tí ọ̀dà, máa yọ fún kọ̀sọ́mí àti ẹ̀dọ̀ta. Tẹ́gbẹ́ kìrìsìtẹ́nì ni, máa yọ fún kọ̀sọ́ ẹ̀dọ̀ta tó kọ̀tínú ni. Èyí tó ṣẹlẹ̀ Islam yẹn tóbi láti pé àwọn àfáàǹganu, but condition tó ń kálukú gbàgbé ó ti pọ̀ jù, èpè ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fi Al-Qur'ani bẹ̀ wá, wàlá afuwe inda Rasulillah makibulu. K1 The Ultimate òun náà ó wà ní ọ̀ṣọ́ Nàìjíríà, ó wà ní ọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káwá kọ́lọ́wọ́ tó fún wa nírú wọn kọ́ pọ̀ ní. Kọ́lọ́wọ́ fún wa ní irú K1 kírú wọn pọ̀, ọlọ́mọdé alúùsì kankan nù wọn. Ẹjọ́ mo rọ̀ yín, ẹ wò ó, mo fi Alukurani mo fi bẹ̀ yín. Gbogbo tí jẹ́ àwọn àfa Alukurani rè, mo fi bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ò ní lu ẹnì kankan pánú wa. Àmọ́ gbogbo àwọn àfáà náà, ẹ jẹ́ àkápọ̀ ojú kòkòrò wa. Ibi ọba ṣe sí, ibẹ̀ ni ọ̀nẹ́ gògò sí. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ kìrìsìtẹ́nì ìlórí àmàlà rẹ bá ti pọ́n tẹ́ ẹjọ́ lájọ́lájọṣepọ̀, tó o bá ganu síbẹ̀, kọ̀sẹ́ tí ó pé o ṣe ganu, ibi àǹfààní rẹ wà ló ti ganu. Àmọ́ gbogbo ibi táwa náà ní kọ́ńtàtì sí, ẹ má jẹ́ àmọ́ ganu ganu ganu. Wàhálà wà o. Ẹ jọ mú rọ gbogbo àwọn. Al-ilmu yulan wala yula alayhi haqqan wa sidika. Ìmọ̀ ló ga jù tí ò sí ń tọ́ ga tó. Àmọ́ àwọn kan náà ní bàbá àfa, àwọn kan níyà àfa.
Báwo àfáà náà ṣe tóbi tóun, bá a ṣe gàlàlù tóun, àwọn kan ní bàbá, àwọn kan nìyá. Táwa náà tó ń jọ ọmọ tó ti bá ti wà tó. Àyẹ̀wò tí Mufti Diyari ṣe, Sheikh Suleiman Faruq Oníkìjìpá, ọlọ́mọ bá ti bàbá náà jẹ́ láíláí. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà, wọ́n tún fẹ́ sọ ti bàbá yẹn dẹ̀bi. Ẹ sì lè mọ expect pé Mufti Diyari ọkàn wa kúrò níbẹ̀ yẹn. No, kí lápá wa fi jẹ́ àfa tá a bá fọ̀ tó bọ́mọ wí, á fò sì famọ́ra, àyè bínú bí nǹkan bá bàjẹ́ tó kọ́ bàjẹ́. Wàláì, ẹni tó bá ṣe tó dùn yẹn yóò ṣe tí ó dùn mọ́ yẹn. Ẹni bá ṣe tó dùn mọ́ yẹn yóò ṣe tí ó dùn yẹn. Yóò máa wọnú ara wọn ni. Mo rọ gbogbo àwọn àfáà sọtiyẹ adáàrú yàwó mọ́ni sáà àmúnú wàsà àtọ̀run wàlẹ́ àìsùn àìsà ní sáà sọ̀fún wàsà kádàrú. Adáàrú yàwó mẹ́ni méjì nígbà méjì láyé, gbogbo tí bẹ́ẹ̀ nínú ayé ọlọ́dà méjì méjì. Olúwa dá ire, Olúwa dá ibi, Olúwa dá ọjọ́ adùn, Olúwa dá ọjọ́ òkorò, Olúwa dá ọjọ́ kíyèrè ń tọ́ tẹ́ lọ́rùn, Olúwa dá ọjọ́ kíyèrè tí ò tẹ́ lọ́rùn. Adáàrú yàwó mọ́ni sá àmúnún wá sá àtọ̀rù. Ìgbà míì yìí máa rí tí ò tẹ́ lọ́rùn, ìgbà míì yóò rí tí ò ní tẹ́ lọ́rùn. Báwọn àfa kan bá ń ṣe pé àwọn tí ń jẹ́ àfa Wàsíù Àyìndé sáwọn ṣe pé ẹ tí ẹ mọ èrè táwọn ń jẹ lára ẹ̀. Tó a bá lẹ́nìkan ọ̀dá ẹnìkan ọ̀dá, àwọn ni àwọn ni ìyàtọ̀ kọ sí wọn nìyẹn. Àwọn tó kọ ìyá gidi sí ò lè pè láwùn. Gbogbo ayé kò lè fẹ́ yẹ tán. Àwọn àfa kò lè pe Wàsíù Àyìndé láhùn. Àwọn àfa àtọ́lọ́ ní kí wọ́n bìlọ́ọ̀gì sọ́dọ̀ rẹ̀, wọ́n à lè ṣépè fún. Ẹni tó náà bá dẹ̀ mọ̀ kó nírú rẹ̀ lára, tó náà nírú rẹ̀ lára kà á ṣépè fún. Ọ̀rọ̀ yìí bó ṣe tóbi tó, mọ̀ rọ gbogbo ẹ̀yin àfa wa. Wala afuwu inda rasulillahi makibulu. Wala afuwu inda rasulillahi makibulu. Ara wọn tí ẹ náà kí Mufti Diyari kó bínú kú ọ̀nbẹ aa àfa àgbà kí la wàá pè yẹn. Ẹni tí ìyá ẹ̀ kú tọ́dẹ̀ bó ṣe tó bí ọ̀rọ̀ ìyá ṣe tó lára ọ̀dẹ̀ lọ bí prógámù wọn. Irú kí làwọn afẹ́ bá pàdé bẹ̀ tí wọ́n pa wọn kú bẹ̀. Àfa àgbà tá a fẹ́ wò kọ́ ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ ní Mufti Diyari ṣe yẹn. Ọlọ́run ní dàlá kẹ́yìn rú. Gbogbo àwọn àfa tó kù náà jọ, mo rọ̀ wá, mo fi Al-Qur'ani bẹ̀ wá, mo fi sallama Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ wá, mo fi Mẹ́kà àti Mẹdínà bẹ̀ wá. Ẹ jẹ́ àwọ̀ rẹ̀ kọ́ rẹ̀, ẹ má jẹ́ àwọ̀ tàkọ́tà. Ẹ jọ, ẹ jọ, sábẹ̀ pé gbajúgbajà kan bẹ́nu àwọn olórin tó jẹ́ pé ògbóǹtarìgì mùsùlùmí ni, kọ́dà Aláàjì ni, ọkùnrin yẹn Mọ́kà, gbogbo àwọn ọmọ ẹni ẹgbẹ́ lọ Mọ́kà tán, ó ti di Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ ń bọ̀ nbẹ̀ yẹn ni, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ó dẹ̀ jí olórin àgbọ̀ olórin tọ́lọ́ dẹ̀ kẹ́ nídìí sí orin. Kí la mọ̀ tó kọ́ sí ẹ̀? Kí la mọ̀ tó kọ́ sí ẹ̀? Sọ́ni gbàtà la jẹ́ àdéhùn àti ọmọọ̀sá kéwọ́n di ultimate máa dání ọ̀dà òun fi Islam lẹ̀ fún wa. Ẹ wà ti ṣe sí ẹ jọ mo rọ̀ wá, èmi wá láti wá rọ gbogbo àwọn àfa, gbogbo yẹn tí bínú pátá, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ dákun torí ìtọ́lọ́n. Nobody about mistake. Mọ̀dẹ̀fẹ̀ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe pé Alhaji Wasiu Ayinde kẹ́wọ́n di ultimate mú máìkì dání báyìí lọ́wọ́ sọ pé wọ́n ganu ọ̀rọ̀ ọ̀nù lé ni. Kí ni problem wa kẹ́ tó jẹ́ pé kò sí tá a fẹ́ ní post tẹ́ ẹ dórí tiẹ̀ náà, tẹ́ ẹ dórí tèmi gẹ́gẹ́? Nígbà tẹ́yẹ wà nù létí ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń record ẹ̀, ẹ̀dẹ̀ post ẹ̀mí délẹ̀, Tó post ẹ̀ ṣe kọ̀mọ̀pọ̀ yẹ kó náà kọ́kọ́ gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ fìyàn lóòdù, kò ní ìdí kẹsẹ̀ fasọyàmọ́tọ̀ lọ́rùn kẹ́ ẹ tó lóòdù náà. Tẹ́ ẹ bá fẹ́ fìyàn cash out, kò ní ìdí kẹsẹ̀ bá ló kọjá. Ẹni tó rìlíìsì fídíò yẹn ni mo sọ. Ẹ tó rìlíìsì fídíò yẹn, ìkànnì ẹ. Ọ̀dàlẹ̀ forí pamọ́, ọ̀dàlẹ̀ kò lé, ọ̀dàlẹ̀ kórí bomi, ọ̀dàlẹ̀ sápamọ́, ọ̀dàlẹ̀ sákòlé. Ẹjọ gbogbo àwọn àfa wàlí káàsì mi nà lè gẹ́sà wàlí àfin àní nẹ́ẹ̀sì wàláhù yuhibbul muhsinin. Káàsì mi nà lè gẹ́sà, alukura ìtajọ kani Olúwa láwọn tí wọ́n máa ń gbé ìbínú mi, wàlí àfin àní nẹ́ẹ̀sì, àwọn tí wọ́n máa ń mójú kúrò níbi àìdá ènìyàn. Wallahu yuhibbul muhsinin. Olúwa ló ń láìkí àwọn ẹni gidi. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká rántí pé arákùnrin yìí, K1 The Ultimate, ìyá bí ìyá yẹn bá lu 103 ọdún láyé, ọmọ túmọ̀ ìyá ìyá òmùkà ìyá. Bí ìyá yẹn bá lu 103 ọdún láyé, bí ìyá yẹn bá kú, wà láyé ìbànújẹ́ ni fọmọ gidi ni o. Kọjá pé after 300 years nìyá tó kú, ìbànújẹ́ ni. Kọjá after 3 years nìyá yẹn tó kú, ìbànújẹ́ gidi ní fọmọ gidi. Kí la fẹ́ fi jọ yẹ ni? Ta la fẹ́ wí yẹ ni? Ó yẹ Kẹ́mi pé bó ti wù ú rí, Aláàjì K1 The Ultimate, ṣé kò wá ní fílíìsì yẹ ni? Ah, ìyá tí yóò fi bold, ìyá tó máa bá yọ fọ́tò papọ̀, ìyá tí ó lọ tí ó bọ̀ tí ó darí ọdún ẹ̀, kò lè rọ́dún ẹ̀, ìyá kẹ̀kẹ́ darí sí mọ́ tó lè dàbí ìyá ẹ̀. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, mo wá ní dèdí àkókò yìí láti wá rọ gbogbo àwọn àfa. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Alikasi mi nà lọ́gẹ́sà wàlẹ̀ ààfin àni nọ́ọ̀sì wallahu yuhibbul muhsinin. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, àtọmọdé àtàgbà wa, òtẹ́lẹ̀ àtẹlẹjọ, àgbà pé slang yìí ò dáa, Ganusi, slang yìí ò dáa, bọ̀tí ẹ jẹ́ ká lọ ronú pé Alhaji Wasiu gò lè mí ní ẹ̀ tó báwa sí àdú ẹ̀ yẹn. Tọ́ba jẹ́ kó mí ní ẹ̀ bẹ́ẹ̀ ni báwọn àbá ṣe dé program ẹ̀, yóò lé wọn ní. Wàhálà yóò lé wọn ní. Tí ọba retí wọn, kò ní ṣètò òbíjókòó lẹ̀ fún wọn, kò ní ṣètò àyè lẹ̀ fún wọn. Àwọn tí ẹ dẹ̀ jí olólùfẹ́ rẹ̀ ti ń retí mara wọn, òun náà mọ̀ wọn. Gbogbo àwọn àfáà náà, ẹ jẹ́ akápọ̀ ojú kòkòrò wa. Ẹ má jẹ́ ọjọ́ pé gbogbo òde láàmú ganu sí. Ẹ gbọ́, ẹ jẹ́ á máa ká ẹnu kò. Bá àfáà akẹgbẹ́ rẹ̀ dẹ̀ ń ṣènáwó, ó wà lọ ọbẹ̀ torí ó ti mọ̀ pé ó lọ náwó ni. Ó ti mọ̀ pé ó lọ náwó ni. Ọlọ́run ní dá wa láàmú. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àwọn àfa àpáta látòkèdókè, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ o, ẹ jẹ́ á ṣe sùúrù. Ọlọ́run ní báyẹ̀ ní kankan jẹ́. Èyí kò sẹ́ni náà tó lè bí irú Wàsíù Àyìndé tí ó ronú kó dolo sí o. Èyí ò lè nírú ẹ̀ lọ́rẹ̀ẹ́ kó ronú kí tí ọ bàjẹ́ àfikàn èèyàn o. Ganusi, wàláì, èyí ò lè ní irú Wàsíù Àyìndé lẹ́bí kéèyàn ronú kó sánkú o. Ẹ Kòkóso kòkóso igi ẹyẹ kó bẹ̀lẹ́ kòkó tí ń so. Mo rọ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àfáà kéékèèké àtàwọn bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Wàlẹ̀ afọwé ń da Rasulillahi makibul. Ẹ̀yin náà lẹ́jẹ́ pé wá pé wọ́n pe ànábì níwèrè, ànábì ò fèsì. Dèédé bí ó kálukú fèsì bí ó ti dá èpè yìí ti pọ̀jù, ẹjẹ́ lọ dín èpè yìí kù. Sọkọjá ganu sí ni gbogbo ẹ̀yin àfáà náà tẹ̀sí máa ń ganú kiri àtọ́dé òde tí ọkàn yín, òde tẹ́ ẹ̀ nira nìkan kẹtẹ́ ẹ mọ̀, ẹ ti wá kọ́kọ́ jí débẹ̀. Òde àfẹ́ ẹgbẹ́ yín ẹ̀ ní lọ, òde olówó tí wọ́n ti pè yín, ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ dágbó kẹ́ ẹ lè jókòó lórí àga wájú. Olódìdé mà àwọn àfáà tó invite, ọmọ àwọn tó ń retí, ọmọ tí ẹjọ jálájọṣe. Alikọ́ni ẹtù kẹ́sùn láyé fún ẹ, ìtẹ́lọ́rùn dàpọ̀ má kàtàbà láwù lákàsáyà tí kálá dàbíkà. Gbogbo oríire tá a bá kọ́ mọ́, wàláì tàláì, tí bá ń bẹ ní ìpín ẹlẹ́ méje, ọlọ́mọ bí ó ṣe mú fún ọ. Ta ni ń tọ́jú èèrà? Èèrà ta ni ń tọ́jú rẹ̀? Ṣe bọ́lọ̀ ni? Èèrà ta ni ń tọ́jú èèrà? Iṣẹ́ kílẹ̀ èèrà lè dá ṣe? Ṣókò ló lè dá ṣe ni àbí ọ̀nà ló lè dá yẹ? Ó dẹ̀ jẹ́ tó wù ú. Sọ́ba tí ń tọ́jú èèrà sọ́lọ́ ò lè tọ́jú èmi àti ẹ̀yin. Tóbi wá jẹ́ kó de tí wọn ò ti mọ̀ ọ́, òde tí wọn ò pè ọ́ sí, àti ìtẹ́tù sóde yẹn gan wà ní ráyè. Àwọn àlọ́ wá ìtẹ́lẹ̀ pẹ́tì, ẹlòmíràn wà wú bí àlùbọ́sà, àwọn bíi méjì ọmọ akó agbádá òde tí wọn ò ti pè é. Ẹwà ọ̀la, níbo ni ẹ tún ti ganu? Níbo ni ẹ tún ti ganu lónìí? Ṣé lọ́dọ̀ kéwà tó ní? Níbo ni ẹ tún ti ganu lónìí? Àwọn abáde ẹja kọ́kọ́ àrísìkò yáàtì wà ìlàmúyẹ́sí aṣọ ìbú káàtì mọ́ ní wàláàkì sókèlú lè mọ́rí mọ́kìtùbù. Oríire tá a bá kọ́ mọ́ yẹn bẹ́ẹ̀ wà nù yàrá rẹ̀ yóò tó lọ́wọ́. Wàláì tàláì, wàláì rọ́bùlì káàbà. Èyàn bá wà lórí àpáta, oríire tá a bá kọ́ mọ́ òtún ọ lọ. Èyàn bá wà lórí àjà, oríire tá a bá kọ́ mọ́ òtún ọ lọ. Ọgbọ́n bí gbogbo ara yín bá láwọn ọ̀bọ ọ̀sẹ̀, tọ́ba tó ní ọ̀ọ́ba tí lóun ọ̀bọ ọ̀sẹ̀, oríire tọ́ba jẹ́ tí ọ tẹ̀ ọ lọ́wọ́. Wàláì. Àrísìkò yáàtì àbáni ntá jẹ àti ntá jẹ yáàtì yóò dé láìpẹ́. Wáyé lámúyẹ sí aṣọ ìbù èèfò bẹ́ẹ̀ yóò níṣẹ́ kankan tí ń ṣe bóòlù oko bóòlù odò ọwọ́ adé kátìmọ́nì wàláàkìn ṣúkìlù lè má rí makitubu. Òótọ́ la ti kọ́, àmọ́ kọ̀ǹdíṣàn kan ní yóò mú oríire rẹ wa, yóò mú wa bá wa. Kọ̀ wá ní ìdí kí wọn náà jẹ ní ọ́fíìsì àbùkù òde tí wọ́n ti pè ẹ́. Àwọn afẹ́ mẹ́jà wa náà ganu sóde tí wọ́n ti pè á. Ibi àbámọ̀pá ti lẹ́nu ganu síbẹ̀. Ó gbọ́, ibi tí wọn náà bá ti mọ̀ pé ó ti lẹ́nu, kò sẹ́sẹ̀ níbi tó kó ganu bọ́tí ibi tí wọ́n gẹ́mọ̀ yìí pé ó lè di ò lè rí ọ kọ́ wá rí ọ rí pé òótọ́ la pè é, kò ní di ó ń kálukú ṣe sùúrù dà kó tiẹ̀. Tọ́lọ́ bá fàánú gbà wá náà ní ìsìtẹ́ bá mú nọ́mbà wa, why not? Jẹ́ wọ́n mú nọ́mbà àwọn tí wọ́n mú nọ́mbà wọn lónìí, Ọlọ́run jẹ́ wọn ó lò pẹ́. Ganusi èmi sì Èkìtì ńlá lónìí, ganusi ganusi. Torí náà Gbogbo ẹ̀yin àfa wa pátá, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Ọlọ́run ní dẹ́ni kọ̀ọ̀kan wa láàmú. Ibi oríire ẹnì kọ̀ọ̀kan wa náà ti dé, kò ní débẹ̀ takú sí, àní jábọ́. Alhaji Abdulwasi K1 The Ultimate, olórí ọmọ ọba akílẹ̀ tìjẹ̀bú, ẹni dẹ́ni àná. Lẹ́yìn ikú ìyá yín, ìdààmú ò ní tọ́ sí, ẹni ráre, ẹni kan tí ọ̀dà. Mo nígbàgbọ́ nú Ọlọ́run pé tó bá yá, tọrọ ìbá tutù, K1 yóò tọrọ apology, wàláì. But condition tọrọ yẹn ó bí embarrassment lọ jẹ́, torí K1 ò mí ní ibi tá a bá tú slide yẹn sí, láìkẹ́ bí gbà pé yẹn ń dásà, wàláì, kò mí ní ẹ̀. K1 ò ronú kó lè di, ó lè padà di embarrassment, kò ronú kó lè padà di ìrìn àjò àbùkù fáwọn àfa, kò ronú kó lè padà di wàhálà fóun. Èyí lè ronú pé slide kò di wàhálà kéèyàn dẹ̀ sọ. Ẹjọ́ mo rọ̀ wá, wàlíkàsí mi nà lè gẹ́ìsà wàlí ààfin àní nọ́ọ̀sì wàláhù yuhibbul muhsinin. Torí náà ojú òní tiwa o, ibi oríire ẹnì kọ̀ọ̀kan wá dé, àtẹ̀yìn àtẹ̀mí, Ọlọ́run ní jó débẹ̀ takú sí. K1 Ultimate, Ọlọ́run ní jọ́ jábọ́, ó ní dólòsì, òní dẹ́ni àná. Lẹ́yìn ikú ìyá, ikú tọ́yàwó ò ní pa ọ́. Ìyá wa náà lọ́ba ní kẹ́ wọn, bá ní kẹ́ wọn. Yáàfẹ́ Muhammad, kúlí huwa Allah, bisimilahi rahman rahim, kúlí huwa Allah ahad, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, kúlí huwa Allah ahad, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim, kúlí huwa Allah ahad, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan. Gbogbo tí yà náà fi lẹ̀ látòrí K1 The Ultimate, àtàwọn tí ẹ jẹ̀gbọ́n, àtàwọn tí ẹ jábúrò, ẹ lórí ẹ̀yin náà tèmi náà, Ọlọ́run dáàbò rẹ̀ bù wá, fi sọ rẹ̀ sọ wá. Lílàáfi bisimilahi rahman rahim, lílàáfi Quraish, lílàáfi imri látàsíta wàsẹ́ faliyabdu rabba asalbet alladhi at'ama min ju'i wa amanahum min khawf. Bákan náà, gbogbo àwọn àfáà náà pátá, alámúlẹ́sílá kọ̀ọ̀kan fẹ́ni kọ̀ọ̀kan bá a ránṣẹ́ rọrùn fún ẹjọ́, ẹsẹ̀ sùúrù. Gbogbo tí jẹ́ pẹ̀tọ́ ń kálukú sẹ́, kò ní sẹ́lẹ̀rì yín, kò ní sẹ́lẹ̀rì tèmi, kò ní sẹ́lẹ̀rì K1 The Ultimate. Aburú ò ní sẹ́ni kankan nu wa. Ọlábàmíjì Samuel, àwọn Ọlábàmíjì Semiu, aburú ò ní sẹ́yìn. Alámísírà kan gbogbo tí jẹ́rọ àwọn àfáà, ọlọ́mọdé afọ́sí lu ayé wa, mọ́dẹ̀ra wa láre. Gbogbo ẹni tẹ́lọ̀ tí ní kẹnu rẹ̀ ọ̀tọ́rọ̀, Ọlọ́run má gbà wá lẹ́nu sọ̀hún. Gbogbo ẹni ẹnu rẹ̀ náà ti tọrọ, Ọlọ́run jẹ́nu ẹnu kọ̀ọ̀kan tọrọ. Ẹ gbọ́, oòrùn tó kù lẹ́ta sọ ọgbẹ́ inú ọgbà láyé ọgbà. Ẹ jẹ́ àṣẹ sùúrù. Mọ́ sọ fún yín pé bọ́dọ̀ ń bá fi irú Wàsíù Àyìndé kan léèyàn lọ́wọ́, ó ti tó jẹ, ó tó à. Gbogbo ẹni ó di gbogbo ẹni tó ti gan ọlọ́mọdé wọn jábọ́ o. Àti ga ọ̀rọ̀run o, àti lọ́lá ọ̀rọ̀run o, àti jẹ́yàn ọ̀rọ̀run o. Tọ́ba sí ọ́rí wà mọ́ mí ní tí mo sọ yìí o. Àti jẹ́yàn kò rọrùn o. Gbogbo ẹni tó ti ga, ọlọ́mọdé wọn jábọ́ o. Gbogbo ẹni tí gòkè, ọlọ́mọdé wọn ṣubú. Gbogbo ẹni tó ti ní, ọlọ́mọdé wọn ṣaláìní. Gbogbo ẹni tó ti ní, ọlọ́mọdé wọn ṣaláìní. Kò rọrùn o. Ipò ọlá ọ̀rọ̀run o. Ipò ọlá kò rọrùn o. Mo rọ gbogbo àwọn àfẹ, ẹ má bínú, ẹ má bínú. À, ẹ jẹ́ ṣe sùúrù. Àti gá ọ̀rọ̀run o. Yá jàjàjàjà, ṣebí ló kálukú náà jíjà gudu yìí, ẹbí ló kálukú jíjà gudu yìí. Ó kálukú mọ iye ẹ̀sùn tó ń ṣe, ó kálukú mọ iye tẹ̀síbá àtọ̀fà, ó kálukú mọ bí ó kórìí bọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ lọ́hùn. Pèmí náà fẹ́ kẹ́nu mi ọ tọrọ ní iṣẹ́ mi. Àti ga ọ̀rọ̀rùn. Gbogbo iye tó ti ga pátá, ìmọ̀ Kìrìsìtẹ́nì, ìmọ̀ mùsùlùmí, ìmọ̀ oníṣẹ̀ṣe, ọlọ́mọdé nìkan kan jábọ́.
Tó ti ga pátá, lọ́kùnrin lóbìnrin, ọlọ́mọdé nìkan kan jábọ́. Àbáni ṣàbánu mi ń gé ìrìmáàdì báàkì lónìí àṣírùn wà báàkì ló fi sàrà ìmáàdì ṣàbánu mi ń gé ìrìmáàdì. Bẹ́ẹ̀ bá mọ̀rọ̀ sọ, tọ́ba màgbé kalẹ̀ tí ọba lọ́lọ́, báàkì lónìí àṣírùn wàláì tàláì, ta ló ṣe tá àti gbọ́rọ̀ ẹ̀? Wà báàkì ló fi sàrà ìmáàdì ṣàbánu. Bẹ́ẹ̀ bá ń ká lòlò, tọ́ba lówó lọ́wọ́, wọ́n ní ẹ farabalẹ̀, ẹ jẹ́ dádì ògúnlẹ̀. Bólówó bá sọ̀rọ̀ tí bá ń játọ́, wọ́n ní dádì ń soge. Bólòsì bá dẹ̀wò, wọ́n béèrè jọ tó bẹ̀rẹ̀ apá. Torí náà, gbogbo àwọn àfàmọ́rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe sùúrù, ẹ má bínú. Mo fi Àlùkùránì bẹ̀ yín lórí ọ̀rọ̀ K1 The Ultimate. Ẹ jẹ́ ṣe sùúrù, ẹ jẹ̀bùrẹ́. Ọlọ́run ní jẹ́ nìkankan wọ́n jábọ́, àní jọ parí, àní dólosì. Àti lọ́lá ọ̀rọ̀ ru o, àti ga ọ̀rọ̀ ru o, àánú ló kálukú rí gbà o. Lọ́wọ́ kìsífà ní ìjà lára ẹ̀ náà, ẹni tó ti ga, tó bá kẹnubọ́n tójú rẹ̀ rí, tó bá kẹnubọ́n tó ti pàṣù, ẹ bá kábàámọ̀. Torí náà, ẹ méjì aronú kan tó ti gọ́ jábọ́. Ẹni tó ga nígbà tí ó bá ti jábọ́, ó ṣeé ṣe kí wọn náà jẹ́ ń bẹ̀. Bí wọn bá jẹ́ ń bẹ̀, ẹbí rẹ lè jẹ́ ń bẹ̀. Bẹ́bí rẹ ọba jẹ́ ń bẹ̀, ọ̀rẹ́ rẹ lè jẹ́ ń bẹ̀. Bọ́rẹ́ rẹ ọba jẹ́ bí, ọmọ rẹ lè jẹ́ ń bẹ̀. Emmanuel Ojo, thank you sir, God bless you. Torí náà, ẹjọ́ mọ́rọ́ gbogbo àwọn àfa, ẹjẹ́ àṣẹ sùúrù. Àtàwọn náà àti K1 The Ultimate, àníjọ́ dẹ́ni àná. Ikú tọ́yàwó ní pẹ́ nìkankan. Ìlú ọ̀run iṣẹ́ ìlú èbó. Ẹjọ́ mo rọ̀ yín ní ẹ̀bẹ̀ ní mo bẹ̀ o. Ara yín lèmi náà ń wà. Ganusi ganusi, òótọ́ lọ̀rọ̀ yẹn ní weight, àmọ́ bó ṣe ní weight yẹn, kí wọ́n ò mí ní rẹ̀ bẹ́ yẹn. Wàláì, ọjọ́ ìjẹ́pẹ́jọ́ ọ̀dẹ tí pé tọ́rọ̀ yẹn fi jẹyọ. Mo rọ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ẹjọ́ torí tọ́lọ́, gbogbo àwọn àfáàyè pátá, ìsìbìrú wàsọ́bìrú àrọ́bìtú wàtàkùlà. Bí wọ́n bá àsàrà, tí wọ́n bá àsàrà, tí wọ́n bá àsàrà, tí ó bá ti dọ́dọ̀ rẹ, tí ó bá ti dọ́dọ̀ mi, tẹ́ni tí a ó bá ti kú, tẹ́ni tí a ó bá ti dolo sí, yóò dọ́dọ̀ èmi àti ẹ̀. Tí ó bá dọ́dọ̀ wa, yóò dọ́dọ̀ ẹni tí ó kàn tí ì dọ́dọ̀ wa. Ọgbọ́ àtòríláyé, tó bá fi ọ̀tún, a máa fi òsì, tó bá fi iwájú, a máa fi ẹ̀yìn. Bọ́pẹ́ bọ́yá yóò dọ́dọ̀ ẹnìkan tí ó ti dọ́dọ̀ tiẹ̀ náà, yóò dọ́dọ̀ ẹnìkan tí ó ti dọ́dọ̀ tèmi náà. Mo dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan, bọ́lọ́wọ́ kan bá lulẹ̀, bọ́lọ́lá kan bá dolo sí, àwọn tí ó dolo sí lára rẹ̀ pọ̀ o. Gbogbo iye tí ń jẹ lábẹ́ rẹ̀ náà dolo sínú o. Gbogbo iye àwọn tá a wá kọ kádàrá wọn pé ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti ga tí ẹ bá nu, láì fi ronú kólówó dolo sí i. Ọ gbọ́dọ̀ ronú káàfà kọ́ dolo kókó kún kéke. Gbogbo iye ń tá a bá kọ́ pọ́dọ̀ àfa yẹn làdúrà rẹ̀ ó ti gbà. Àfa àtàdúrà rẹ̀ ó gbà lọ́dọ̀ rẹ̀, tọ́ba iṣẹ́ kú àdúrà tí ọgbà mọ́nú ọwọ́ dààmú tí ẹ láyé ẹnu kọlọ́mọdé àwà láàmú. Torí náà, alámínísírà kan gbogbo tíjà wà fún àpáta mọ́jà padà dẹni àná. Ọlọ́run kọjọ kó fún alẹ́ mi sùúrù, àtẹ̀mí náà ni ó kọ́dẹ̀ fún alómi sùúrù mu. Alámínísírà bí àìsìnmi lára amánirọ̀ yìí.
Alam nasra laka sadraka wa wada'na wuzraka alladhi anqada sahraka wa rafa'na laka dhikraka fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jọ gbogbo àwọn àfa, ẹ má jẹ́ àbínú lórí gíganu sí. Àfa àwọn àgbà kan mo orí láìfún wọn, wọ́n ní gbogbo ẹni Ọlọ́run bá fún ní oríire kí wọ́n ganu sí, wọ́n ganu sí. Wàláì bó ṣe rí nìyẹn. Káwa náà kàn sọ gíganu. Ibi ọba tí mọ̀ yí pé ò ní tálẹ́ǹtì, ò ní lógò, ò ní sígínà ń bẹ̀, ẹ má ẹ jẹ́ àlọ́ dín gíganu kù. Mọ kataba láwù lákàsáyà tí kálá dàbíkà. Gbogbo tá a bá kọ mọ́ kálukú ẹni tí ó bá já láàánú mi, tí ó já láàánú rẹ, ó díjọ́ kan náà kó apọ̀. Ó díjọ́ kan gbogbo ẹni tí ó bá já láàánú fẹ́mi àti ẹ, ó díjọ́ kan lónìí èmi rí ọ́ pàdé ẹ̀jọ́ kan. Bóyá ẹnìyẹn, bóyá ara Wàsíù lòun ti rí kẹ, bóyá rẹ̀ ló ti rí kẹ. Ẹjọ́ mo rò wá torí tọlọ́run. Slang Ganusi yẹn burú, ó bá dìgẹ́ akọ̀ dáa. Bọ̀dé jẹ́ ká lọ́ọ́ mọ̀ pé Ajábẹ̀ Wàsíù kò lè méèní ẹ̀ láti fi dọ̀tí àwọn àfa. Wàláì àwọn olórin gbogbo èdè táwọn máa kà kún kò nítumọ̀ sí wọn. Ọ̀ àṣà ni, ee àṣà ni, ọ̀ tí Pasuma ọ̀ ẹ mọ iye mílíọ̀nù tó ti di ọ̀ ni ọ̀ bí yẹn bá ń bọ́ ọmọ wíkẹ́ tó ní ọ̀ sẹ́yìn ò ní pé rí òun fín. Bí Pàṣọ bá tó wá ń kọrin tí ọba ti ṣe ọ̀, àwọn tí ń kọrin fún yẹn kò tún ti tẹ́ wọn lọ́rùn. Bí bá ń kíyẹn tí ò ti ṣe ọ̀ fẹ́ ti ń kì kò tí ì tẹ́ wọn lọ́rùn. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá. Mo rọ̀ wá torí tọlọ́hun, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ ká bínú yẹn mọ́ wọ́n, ó ti pọ̀ jù, àyèpé pọ̀. Ẹ jọ̀ọ́ mo nígbàgbọ́ náà Ọlọ́run pé gbogbo àwọn tí wọ́n ń ṣépè náà lóríire gbogbo wọn. Ibi tí nǹkan yẹn gbà lọ ló bí. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ má bínú. Àtẹ̀yìn àtàwa àti Wàsíù Àyìndé, èpè òní jẹ́ nìkankan nu wa. Ìsìláàmù ò ní tọwọ́ tèmi bàjẹ́, kò ní tọwọ́ tí náà bàjẹ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ má bínú. Asaka ò ní ilé ikùn. Èyí tí mo wá fún lálẹ́ yìí rèé, wàlẹ̀ àfùwù inda rasulillahi makibulu. Mùsùlùmí wa ní mùsùlùmí kan náà jọ ni wá. Ìyá ẹ̀ sẹ̀sẹ̀ kù, ìnáwó yatim, ọmọ òrukàn ni, kò sí ìyá, kò sí bàbá. Àwa mùsùlùmí náà ló tún ní bí ọ̀rẹ́, bí akẹgbẹ́. Ẹ̀yin wo Mufti Diyari, bàbá wọn ní kíjìpá, ẹ wo ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa lóde yẹn. Kápá àfa mi ni yóò kú ọ̀làgbé yẹn ni, kíkú yẹn ọ̀dọ̀ tún nǹkan ṣe yọ̀ọ̀bà nǹkan jẹ́ ni. Dídúró wọn yẹn wà lẹ́ẹ̀kọ́ ni. Ààyè àgbàlá máa bá gbà, ipò àgbàlá máa bá gbà, ọ̀rọ̀ àgbàlá gbọ́dọ̀ máa bá lẹ́nu àgbà, ìsí àgbàlá máa bá lára àgbà. Torí náà àtàwọn àtẹ̀yìn àbúrò ní ṣe wá. Wàlẹ́ àfùwù inda rasulillahi makibulu. Olólùfẹ́ yájà pèlè wá sí eke kọ́mọdé ọ̀dọ́dọ́dọ́ TV, ẹni dààmú àrò ní wa. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ́dẹ̀ẹ́dẹ́ àkókò yìí. Ilé alàyè lájọ jí sí o. Sálámù aleykum warahmatulahi ta'ala wa barakatuh.